Ló fún ọmọ ìlú yín.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò lè fún yàn lóyún.
Tí ìwọ bá ti lè fún mi lóyún, á jẹ́ pé wèrè pupa ìlú fún lóyún ni.
Ah, irọ́, kò lè jẹ́ mi. Tẹ bá rá àwọn tí mò ń gbé, madam mi kàn fẹ́ fi ṣe sample ni o.
Níbo ló náà?
Apá apá ni o.
Èmi kọ́.
Apá ni o.
Ọdún ọkọ mi nìyẹn.
Yep, that's me. You're probably wondering how I ended up in this situation.
Ẹ jọ, kí lorúkọ yìí?
Òfò.
Ẹ òfò báwo?
Ẹnu ó ní àpèjá òfò lẹ́nu ẹja ni. When I was a small, mo like orí ẹja gan. N bá ti gbórí ẹja mi tí n bá ti gbà báyìí, màá ṣe gbogbo ẹ̀ ló fò dànù.
Mọ́mísí, àwọn gangan lọkọ mi.
Mr. Òfò.
Nígbà tẹ ti fi 20 ọdún tẹ fi pé rẹ wèrè, ìjọ òkòkò ló fẹ́ já. Ṣé mi nìwọ èmi nìwọ kò ní já. If you get me angry, I'm gonna.
Come
It's yours.
You don carry me go where I no know.
You don't know where you dey go.
Hey, no, my dear, you don't have to be rude. Kí lè ṣe tán?
Ẹ jọ sà. Mi ò bá yín sọ. I'm talking to my mom.
That's my baby. Ẹ ìgbà tó fi lọ school, tèmi nìkan dá wà tó ń keep company mi nìyẹn. Tí ó jẹ́ kí n mà lá pé mo dá wà ní.
Àwọn ọkùnrin tí wọ́n ń ta sí wọn máa wà responsible.
Àìrìn jìnnà ọ̀la ìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́ béèyàn bá dẹ̀sà òkè, ó lè rí àfijú ẹyẹ lábẹ́ ewé tí ń jó àsòǹtò.
Ṣé o ṣe rọ́kọ̀ ni?
I have a crush. They really your driver.
Ọmọ òṣì ìwọ.
Ìfẹ́.
Madam.